Tí ẹ ti ń retí ìgbà tí wọ́n gbé Òǹtẹ̀ chapter 3 jáde, kò ní pẹ́ jáde mọ́ o. Ẹni tó ṣe director fíìmù náà, ìyẹn Abbey Jimoh, wọ́n ti ń béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ pé ṣé wọ́n ti ṣetán? Ǹjẹ́ ẹ̀yin ti ṣetán kí Òǹtẹ̀ chapter 3 kó jáde? Níbẹ̀ sì ni a ti rí Àníkẹ́ Àmì tí ó ti ń sọ pé àwọn olólùfẹ́ òun ò tí ì ṣetán. Ẹ gbọ́, ṣé ẹ ti ṣetán kí wọ́n gbé Òǹtẹ̀ chapter 3 jáde? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nínú comment section wa. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ lérò pé Wándé àti ọkọ rẹ̀ wọ́n lè tẹ̀lé ìmọ̀ràn lọ́ọ̀yà kí wọ́n padà sí ní nọ́mbà 13 Ireakari ní àdúgbò Arárọ̀mí? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nínú comment section wa o. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí i. Fíìmù tí a ti ń retí apá kẹta rẹ̀, ìyẹn Òǹtẹ̀ chapter 3, kò ní pẹ́ jáde mọ́ o. Báyìí ni a ṣe rí tí director fíìmù náà, Abbey Jimoh, tí ó ti ń bi àwọn olólùfẹ́ Òǹtẹ̀ pé ṣé wọ́n ti ṣetán kí àwọn gbé apá kẹta Òǹtẹ̀ jáde, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ sì dá Abbey Jimoh lóhùn pé àwọn ti ṣetán o, ṣùgbọ́n tí Àníkẹ́ Àmì sọ pé àwọn olólùfẹ́ òun ò tí ì ṣetán torí pé wọn ò tí ì wo Òǹtẹ̀ chapter 2 dáadáa. Fún ẹ̀yin tí ẹ bá sì wo Òǹtẹ̀ chapter 2, ẹ tètè lọ wo lórí Àníkẹ́ Àmì TV, ó wà níbẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ò ní nọ́mbà 13 ní Arárọ̀mí, àdúgbò Ireakari. Ojú àwọn tenant ilé yìí ń rí mẹ́wàá lọ́wọ́ Kòkúmọ́ àti ìyá rẹ̀ o. Àbí èwo ni àbùrọ̀ gba ilé tí ò gúnni lápá, ṣùgbọ́n tí ilé náà kún fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdààmú? Bẹ́ẹ̀ náà sì ni ìpayínkeke wà ńbẹ̀. Èèyàn méjì ni ó gbọ́dọ̀ gbalé, tó bá sì jẹ́ èèyàn kan náà ni ó gbalé, ojú èèyàn kan náà yóò rí tó. Tí èèyàn méjì bá gba ilé ní nọ́mbà 13 Ireakari ní àdúgbò Arárọ̀mí, ẹnìkan gbọ́dọ̀ wálé tí ẹnìkan bá ń jáde. Ǹjẹ́ ìrírú òfin ilé bá ń rí? Àwọn méjèèjì ò lè jáde ní ẹ̀ẹ̀kan náà. Ìyá landlady wọn àti ọmọ rẹ̀, ìyẹn Kòkúmọ́ àti ìyá rẹ̀, àwọn sì ni wọ́n ń fún wọn ní oúnjẹ. Ọjọ́ tí wọ́n bá fún wọn ní fùfú, wọn ní fi ọbẹ̀ sí, omi lásán ni wọ́n á gbé fún wọn ní ojoojúmọ́. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá ti lè bá wọn fi ọbẹ̀ sí fùfú wọn báyìí, ó tún di ẹ̀yìn ọ̀sẹ̀ kan kí wọ́n tún tó rí fùfú gbà. Tí ayálégbé bá sì fẹ́ kúrò nílé, ó gbọ́dọ̀ mú tenant míì wá tí ó wàá gba ipò rẹ̀ nínú ilé tí òun ti fẹ́ kúrò. Ǹjẹ́ ẹ̀yin rí irú ilé bá ń rí ilé tó ní òfin tó tó bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ̀yin rí rí? Àdúgbò Ireakari ni ó wà ní nọ́mbà 13 ní Arárọ̀mí. Ibẹ̀ ni ilé ń wà. Òǹtẹ̀ sí ni wọ́n ń pe àkọlé fíìmù náà. Kò ṣeé má wò ní Òǹtẹ̀ chapter 2 o. Fún ẹ̀yin tí ẹ bá sì wò ó, ẹ tètè lọ wò ó ní orí Àníkẹ́ Àmì. Kò ṣeé ròyìn, kò ṣeé fẹnu sọ, ìròyìn ò tá fojúbà. Ṣé tí ẹ tún wá rí bábá ń bá rí ibẹ̀ ni pé àwọn tí wọ́n jẹ́ ayálégbé níbẹ̀, ìyẹn tenant, wọn ò gbúdọ̀ sọ nǹkan tí ojú wọn ń rí fún èèyàn. Ẹnikẹ́ni tí wọ́n bá sọ fún, ìṣọkùnrin ní ìṣobìnrin ni o, ikú ni ẹ̀rọ rẹ̀. Wọn ò gbúdọ̀ sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ilé. Abẹ́rẹ́ pé ó lágbára. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín leléyìí tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé àti subscribe sí channel yìí kí a lè bá tètè sọ fún yín nígbà tí wọ́n bá kéde ìgbà tí wọ́n gbé Òǹtẹ̀ chapter 3 jáde. Ìmọ̀ràn àti ìyànjú tí ẹ lè gba Wándé àti ọkọ rẹ̀ nípa ṣé kó padà sínú ilé àbí kó má padà, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.